Nítorí dúkìá bàbá wọn, Abubakar pa ẹ̀gbọ́n ẹ̀ dànù. Ọ̀gbẹ́ni Sanni Abubakar, ẹni 30 ọdún, tó ń gbé lágbègbè Gàwú Babangida níjọba ìbílẹ̀ Gurara nípínlẹ̀ Niger ni àwọn ọlọ́pàá àgbègbè náà ti fọwọ́ òfin mú báyìí, tí wọ́n sì ti jù ú ṣaháàmọ́ wọn. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó fìbínú lu ẹ̀gbọ́n rẹ̀ olóògbé Kabiru Sanni, ẹni ọdún 24 pa lásìkò tíjà kékeré kan bẹ́ sílẹ̀ láàrin wọn nítorí dúkìá bàbá wọn tí wọ́n fẹ́ẹ́ pín. Aláròye gbọ́ pé ọjọ́ 24 oṣù kẹta ọdún 2024 yìí ni Abubakar lọ́ọ́ gbéjà kojú ẹ̀gbọ́n rẹ̀ nígbà tíyẹn kò fẹ́ẹ́ yọ̀ǹda lára dúkìá tí bàbá wọn fi sílẹ̀ fáwọn méjèèjì. Ọ̀rọ̀ ni wọ́n kọ́kọ́ ń sọ láàrin ara wọn, ṣùgbọ́n àwọn aráalé ibi tí ẹ̀gbọ́n ń gbé kò tètè mọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún ti dìjà ńlá láàrin àwọn méjèèjì. Káwọn èèyàn sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, Abubakar ti dì mọ́ ẹ̀gbọ́n rẹ̀, ó sì la igi àpólà kan mọ́ ọn lórí, nìyẹn bá figbe bọnu. Igbe oró burúkú ló mú káwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí, tí wọ́n sì sáré gbé e lọ iléèwòsàn ìjọba kan tó wà lágbègbè Gàwú. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi máa gbé e débẹ̀, àwọn dókítà sọ pé òkú olóògbé náà ni wọ́n gbé wá, pé kí wọ́n máa gbé e padà lọ sílé. Ṣáájú ìjà tó wáyé láàrin Abubakar àti olóògbé náà ló jẹ́ pé ọ̀pọ̀ ìgbà ló máa ń lérí sí olóògbé náà pé ọjọ́ kan lòun máa yà á lẹ́nu lórí ìpín tòun nínú dúkìá bàbá àwọn tó wà lọ́wọ́ rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Wàsíù Abiodun, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹta ọdún yìí, sọ pé àwọn ará olóògbé náà ni wọ́n wáá fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá àgbègbè náà létí, táwọn sì ti fọwọ́ òfin mú Abubakar jù ṣaháàmọ́ lójú ẹsẹ̀. Alūkkóró ní Abubakar pàápàá ti ṣàlàyé ohun tó dìjà ńlá sílẹ̀ láàrin àwọn méjèèjì, àti pé ìwádìí táwọn máa ṣe nípa ikú olóògbé náà ní láti fìdí kókó ohun tó pa á múlẹ̀. Ó fi kún un pé láìpẹ́ yìí làwọn máa fojú Abubakar tó lu ẹ̀gbọ́n rẹ̀ pa balẹ̀-ẹjọ́ kó lè fimú kàtà òfin lórí ohun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.